Omi bá wọ́n lé, bọ́ bá wọ́n ta, omi kì í wọ́n lára ọ̀gẹ̀dẹ̀. Gbogbo ẹ̀yin tá ń gbọ́ mi, owó ò ní wọ́n lápò yín. Àlàáfíà ara Ọlọ́run ò ní fi wọ́n yín. Ẹ ní fòṣì ló gbà. Ẹ máa gbọ́, mo ti sọ̀rọ̀ lórí rẹ̀ rí. Àwọn bàbá wa ń pè ní òrùdu ọ̀gẹ̀dẹ̀. Àwọn ẹlòmíín ń pè ní ọkàn ọ̀gẹ̀dẹ̀. Àwọn ẹlòmíín ń pè ní okó ọ̀gẹ̀dẹ̀. Ìwúlò rẹ̀ pọ̀, kò ṣeé kà tán. Mo ti jẹ́ ó yé yín pé tí obìnrin bá wà nú oyún, ẹrẹ wẹ́wẹ̀wẹ́, ẹrẹ bó ṣe wà yẹ, ẹrẹ wẹ́wẹ̀wẹ́, kẹ́ bu omi tútù sí, ẹ lè gbé sínú fíríjì. Kóbìnrin á máa yí ọmú, ọmọ inú rẹ̀ á máa yí gbiri. Ẹni tí inú rẹ̀ bá máa gbóná, ẹni kan máa lò ó, yóò sì gbàgbé. Wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ kì í gbódò kó yàgàn. Ẹ rí, ẹ wò ó. Ṣe rí àyíká ọ̀gẹ̀dẹ̀ bí wọ́n lè kọ́kọ́ yìí lásán, ọ̀tọ̀ níṣẹ́ rẹ̀. Ọ̀rọ̀ ìyá lónìí, ewé tó ya mọ́ ọ̀gẹ̀dẹ̀ lára, ọ̀tọ̀ níṣẹ́ rẹ̀. Ọ̀rọ̀ èso ní odijọ́ mi a máa sọ̀rọ̀ bá. Eléyìí bó ṣe wà yìí, ìwọ tó kọ̀rọ̀ ele, gé kọ́pọ̀, gé òrùdu rẹ̀, gé kọ́pọ̀. Ọ wà lọ́wọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà dúdú tí ọ̀pọ̀n rẹ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ kọ́ sa, ọ̀pọ̀lọpọ̀ orógbó rẹ wẹ́wẹ́wẹ́ kọ́ sa, kànáfùrù, ìyèré, ẹ̀gún papọ̀. Ó ti gún, ọyẹ sa, máa lu àgbo. Ìyàwó rẹ̀ máa sọ pé, "Daddy wa, daddy wa, ń bọ̀ lẹ ti rí kinní yìí? Ẹ má pa mí, ẹ má pa mí." Òun rèé o, ẹkùn rèé, jogbójogbò, jogbójogbò. Ìyàwó rẹ̀ ò ní lè sakọ sí ọ. Èmi ọmọ yín náà ní Lukumọ̀nà ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Yóò yẹ wá, kò ní yẹ lẹ̀. +2348032983298. Ire o, ire kàbìtì.